Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní kí wọ́n ṣe ìdádúró fífi òfin de àwọn ọtí inú ọ̀rá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jára mọ́ ohun tó ní ṣe pẹ̀lú àbá ètò ìṣúná ti àwọn ọmọ ológun àti ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore ni ó ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ láàárín àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọn kò ní padà sí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá fi ààyè gba ìwà òtítọ́ níbi ètò ìdìbò. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìgbékalẹ̀ ohun tí ó ní ṣe pẹ̀lú yàrá tí yóò máa wo oríṣiríṣi nǹkan bó ṣe ń lọ nípa ti ètò ààbò. Àdó olóró kan ni wọ́n ti sọ pé ó ti dúgbàmù ní ìpínlẹ̀ Bayelsa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti sọ dímọ̀ pé ká máa retí àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ fún àjọ tó ń rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, láti tẹ̀sẹ̀ dúró nípa ti bí wọ́n ṣe ń fi ọwọ́ òfin gbé àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọtí inú ọ̀rá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan láti fi ọ̀rọ̀ yìí léde wípé àtìgbà tí wọ́n ti ń hùwà yìí láti máa fi òfin de irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ló ti dàbí wípé ìpalára ti dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tí yóò sì lè dàbí ìdúnkokò sí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ni wọ́n fi pagi ìkìlọ̀ fún àjọ NAFDAC ní pé kí wọ́n tẹ̀sẹ̀ dúró lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti ṣe àgbékalẹ̀ àjọ kan èyí tí yóò máa rí sí ìlànà ọtí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìlànà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò tí ì bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ, wípé kí àjọ NAFDAC kí wọ́n dúró dìgbà tí ẹgbẹ́ náà àbí àjọ náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n lè ṣe àmójútó àwọn kankan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọtí líle àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ajìjàgbara tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni ó ti sọ dímọ̀ wípé ìdá 90% àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọn kò ní padà sí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá fi ààyè gba ètò ìdìbò tó jẹ́ olótìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore, ẹni tó fi ọ̀rọ̀ yìí dá sí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe sí ìlànà ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti ń pè fún ìlànà ayárabíàṣá. Lọ́jọ́ Ìṣẹ́gun ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sọ pé àwọn tẹsẹ̀ dúró tí wọ́n sì fi apá kan tako ìlànà ayárabíàṣá náà. Ní báyìí, Ọmọyẹlé Sowore ló ti wá sọ ọ́ dímọ̀ pé irúfẹ́ àwọn ènìyàn yìí ni wọn kò ní fi ààyè gba irú eléyìí, nítorí wọ́n mọ̀ pé ọ̀pọ̀ nínú wọn ni kò ní padà sí ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní èní lórí ètò amóhùnmáwòrán kan, Ọmọyẹlé Sowore wá sọ dímọ̀ pé èyí tí wọ́n sọ wípé ojú òpó kò ní da lásìkò tí wọ́n bá ń fi àwọn èsì náà ránṣẹ́, ó jẹ́ ohun tí wọ́n fi ń wá àwáwí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Ọmọyẹlé ṣe ti káàdì ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọjọ́ òní fi ara jìn fún ìrónilágbára ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn, látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ yàrá kan èyí tí yóò máa ṣe àmójútó ohun tí ó máa máa ṣe.
Pọ̀pọ̀ ṣìnṣìn ohun tí yóò máa tọpinpin ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí CCTV camera. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ìdí eléyìí múlẹ̀ ní ìlú Abẹ́òkúta lásìkò tí ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí, ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ wọn tó wà ní ìlú Abẹ́òkúta. Ọ̀gbẹ́ni Tàlàbí gbé òṣùbà káre fún ikọ̀ Àmọ̀tẹ́kùn látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ yàrá náà láti rí pé ètò ààbò ó dúró déédéé ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ó sọ dímọ̀ pé eléyìí ti fi hàn wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn, ohun tí wọ́n dá wọn lẹ̀ fún ni wọ́n ti ń rìn ní ìlànà rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ní ìsinyìí àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n lè sùn kí wọ́n pa ojú méjèèjì dé nígbà tí ọkàn ti balẹ̀ lórí ìmọ̀ ẹ̀rọ tí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ń ṣe àmúlò láti rí pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko ní ìpínlẹ̀ Ògùn. Tàlàbí wá sọ dímọ̀ pé àwọn gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ yóò tẹ̀síwájú àti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò náà láti lè rí pé wọ́n ṣe dáadáa nípa ti ojúṣe wọn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àdó olóró kan òun ni ó ti dún gbàmù ní ọjọ́ òní ní ibìkan tí wọ́n pè ní olú ìyá ìjọba ìpínlẹ̀ Bayelsa ní Yenagoa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àdó olóró yìí òun ni ó ti gbà pé kí wọ́n pe ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ àwọn àjọ elétò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìwà yìí ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti dàbàrú àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ti iṣẹ́ ìjọba. Wọn ní ohun tí ó ní ṣe pẹ̀lú àdó olóró yìí òun ni ó wáyé ní nǹkan bíi aago 6 àárọ̀ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló jẹ́ kí wọ́n tètè ké sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyáma, ni ó sọ dímọ̀ wípé òun fẹ́ fi dá àwọn ará ìlú lójú wípé kò sí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bẹ́ẹ̀ ni kò sí dúkìá tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé kí oníkálukú kó padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé lásìkò tí àwọn dé ibi ìṣẹ̀lẹ̀ yìí, àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé àdó olóró kan òun ni ó dún gbàmọ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan ẹni 60 ọdún tí ó sì ti wà ní àkóló àwọn ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí sí iwájú, wípé tó bá jẹ̀bi ẹ̀sùn náà, wọn yóò mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ni ó ti sọ di mímọ̀ pé kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sí orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa retí àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sí orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ nípa ti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀‐èdè Nàìjíríà, Eric Chelle, látàrí bí ó ti ṣe ń ṣe dáadáa tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ níbi ìdíje AFCON èyí tí ó ti tẹnubọ epo. Bí ẹ kò bá gbàgbé, Eric Chelle ló gba ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nínú oṣù kínní ọdún 2025. Látìgbà náà ni ó ti ń ṣe dáadáa pẹ̀lú wọn. Ibrahim Gusau ti wá sọ di mímọ̀ pé iṣẹ́ rẹ̀ ló ń tẹ́ àwọn lọ́rùn, tí àwọn sì ti bá sọ̀rọ̀ wípé kí ó fi ààyè gba àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ó ṣe àmúlò àwọn ẹni wọ̀nyí níbi ìdíje AFCON, àwọn èèyàn bíi Salim Fago àti Tokochukwu Nnadi. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní í ṣe wá o. Ire o, ire kàbìtì.